Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Bó o ló ti rí lọ́dọ̀ tí yín o, ẹ wá wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kẹ́ ẹ̀ tún wá gbọ́ ọ̀rọ̀ yàjóyàjó, ọ̀rọ̀ tuntun tá a tún gbé dé o. Àṣírí ńlá kan ló tú sí mi lọ́wọ́, ìfá àrá ẹ̀ la fi wọlé tẹ́ ẹ gbọ́ yẹn. Ọmọ Yorùbá o, ọmọ kóòtù àjíire bí o, ẹ̀yin dà? Iná ń jó lórí omi o, ẹ̀pẹ́ ń kéwu rẹ̀ wá, a ti ń finá sórí òrùlé sùn. Olódùmarè ọba ò ní jẹ́ ó já lé wa lórí. Ọlọ́run ò ní jẹ́ kí léwu kó jóná mọ́ wa lórí o. Ẹ bá mi sọ fálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn tàga, ẹ pé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pàápàá jùlọ àwa kóòtù òjíire. Iná ńlá kan fẹ́ jó, lálà kan fẹ́ lù láàrin àwa ọmọ kóòtù òjíire o. Bá a bá gọra wa, wọ́n tẹ̀yìn gbèrú wa o. Ṣé ká kọ́ àbí ká fọwọ́ lẹ́rán ká máa wò? Bu ẹgbọ́n, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí mo gbọ́ yìí ni o tí mo gbé wá yìí? Mo rí fídíò yìí, mo sì rí páwọn kan ni wọ́n pé kótó, ni wọ́n pé kòtò, ni wọ́n ń jomi tó rú ọ̀rọ̀ yìí láàrin ara wọn. Bó bá jẹ́ lóòótọ́ ni, ẹ jẹ́ ń tètè rojú ẹ̀ fáráyé o. Bá a bá tètè panupọ̀ tá a kọ méje, bóyá ló lè bọ́ sí mọ́ fún wọn láti ṣe bẹ́ẹ̀, torí pé lọ́tún ló sì níwájú lẹ́yìn òun laburú ti ń ṣẹlẹ̀ sáwọn Fúlàní agbénipa lọ́wọ́lọ́wọ́ yìí. Níbo ni wọ́n tún ti wá ráyè tí wọ́n iná ogun tí wọ́n ń pètò pèrò lé lórí lọ́wọ́ yìí? Rọ́ ni, ṣùgbọ́n ń fi tó wa létí, ń jẹ́ ká gbọ́. Ètò eré ìdárayá wa rèé nínú BGI TV. A fẹ́ kí tọmọdé tàgbà kí wọ́n máa wo channel wa yìí. Òun la ṣe dá eré ìdárayá yìí sílẹ̀ fún gbogbo ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin. Mo rò pé wọ́n nífẹ̀ẹ́ sí eré ìdárayá, kì í ṣe bọ́ọ̀lù nìkan, àti àwọn sport míì. Òun náà ni ó jẹ́ ètò oníbèèrè àti ìdáhùn tá a mọ̀ sí quiz. A sì béèrè lórí sport ni, ṣùgbọ́n tí wọ́n bá ní interest, ẹ jẹ́ kí wọ́n lọ search fún channel wa BGI TV lórí YouTube. Kódà àti nípa máa post ẹ̀ sórí Facebook lónìí. Àwọn tó bá wà lórí Facebook náà lè jàǹfààní ẹ̀. Ẹ rí lórí bàbá, ẹ rí lórí Gbàgede Mọ̀ TV, Gbàgede Mọ̀ TV lórí Facebook, ibẹ̀ ní page wa. Ẹ bá wa sọ fara lé, ẹ bá wa sọ fara oko. Bẹ́ẹ̀ bá wa wo fídíò yẹn sà tẹ́ ẹ wò mà, ẹ bá wa like ẹ, ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì go viral, àwọn èèyàn tí mọ̀ wá mọ̀, but a máa tún sọ, tún sọ, tún sọ báyìí títí táwọn èèyàn ò fi mọ̀ náà ni. A fẹ́ kó di nǹkan tó jẹ́ pé yóò di household name bí ó ṣe jẹ́ lónìí. Ọ̀rọ̀ tó lọ ní bàbá Gbàgede mọ̀ ní gbogbo ayé ló mọ̀, àmọ́ wọn ò tí ì mọ̀ Searching for a Sports Hero. Ẹ bá wa gbé lárugẹ, ẹ bá wa gbé kó di tara yóò gbà lọ́wọ́ wa. Ètò tuntun ní tá a dálẹ̀ lórí BGI TV, owó ńlá la sì ná sí. Bóyá ló lè bọ́ sí mọ́ fún wọn láti ṣe bẹ́ẹ̀, torí pé lọ́tún ló sì níwájú lẹ́yìn òun laburú ti ń ṣẹlẹ̀ sáwọn Fúlàní agbénipa lọ́wọ́lọ́wọ́ yìí. Níbo ni wọ́n tún ti wá ráyè tí wọ́n iná ogun tí wọ́n ń pètò pèrò lé lórí lọ́wọ́ yìí? Rọ́ ni, ṣùgbọ́n ń fi tó wa létí, ń jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká wò kí ló ṣẹlẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ kẹ́ wá lọ wo fídíò yìí, ó yá.
Gbogbo nǹkan tí Ọlọ́run fi jíǹkí èèyàn ló fi jíǹkí ilẹ̀ Yorùbá. Ògúndé kọrin kan gbà kan ní yéyéyé.
Yorùbá ronú.
Yorùbá ro. Tó bá wáyé padà ní ìsìn, tó bá lọ stúdíò, ó fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rè yéyéyé, Yorùbá ponú òní ọkọ̀.
Tí bàbá Ògúndé bá táyé wá báyìí, Ibo ni Yorùbá ti wá ṣí í?
Ní tí ó kọnu.
Ibo ni wọ́n ti kọsẹ̀?
Ní ọmọ bí ẹ ti ṣe o, ṣùgbọ́n bóyá tá a bá ń yànnàná rẹ̀ díẹ̀díẹ̀ láti mọ bí ẹ ti ṣe o, kọ́lọ́run dáríjì yín o, kẹ́ ẹ má ba a. Àmọ́ ọkùnrin kan ń bàdàn fáwọn tí wọ́n fẹ́ ba nǹkan táwọn baba ńlá wa ṣe jẹ́.
Ok, bóun náà ṣe kọ́?
A máa sọ pé ẹ mọ́ bọ́lá wa jẹ́, ẹ mọ́ bọ́lá wa jẹ́, ẹ̀yin tí bàbá yín ò fara gbẹ̀tù, tí ò fara gbọ́tá.
Ẹ̀mọ́ bọ̀ọ̀lá wa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ti fẹ́ ba nǹkan jẹ́ báwọn orin téèyàn
Lábàá rán wọn létí.
Báwọn bàbá wọn bá ṣe dáadáa, kò yẹ kí wọ́n bà nǹkan jẹ́. Tí wọ́n bá mọ ìyà táwọn bàbá wọn àbí wọ́n fẹ́ joyè kan ní ìsìn ní Ìjẹ̀bú. Àti wọn láwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ sáré wọlé, àti láwọn sáré pé wọ́n fẹ́ ṣẹ́bù wọlé. Gbogbo ẹ̀ náà ni ó dé bá wa. Wo àbúrò mi, ẹ á máa gbọ́ ìtànkítàn. Ṣé ẹnìkan máa wo pupa láti ilé méjì tí wọ́n ti jọba? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Eré kan ń bẹ tí bàbá wa ń dé ṣe pẹ̀lú Túndé Kèlání nígbà yẹn. Inú Bíbélì láti rí i pé ti Olúwa ni
ilẹ̀ àti ẹ̀kún rẹ̀,
ayé àti
tí ó tẹ̀dó sínú rẹ̀.
Wọ́n wá sọ di ti Olúwa ni wọ́n bá ń sọ.
Olúwa nílẹ̀
àti ayé àtàwọn tó bá mọ ìtàn rẹ̀. Wọ́n ti ṣèjì ẹ̀ ọ̀rọ̀ ìtàn ní ìsìn. Ẹlòmíràn kàn mú ìtàn yẹn báyìí ní ìsìn, bàbá Eléjì Ogbè yóò fi kún, yóò fi gbé ẹgbẹ̀gí olóògùn arẹmọ. Wọ́n bá yí gbogbo ẹ̀ mọ́ra wọlé ẹ̀ bá dé rójútu ẹ̀ mọ́.
Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹni 50 ọdún eléyìí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti wà. 50 ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́ já àti débi tí ó yẹ á dé, ṣó níbi ó kù sí, ṣó níbi a sì ń rìn láàádọ́ta ọdún ọ̀hún sẹ́yìn? Ẹ bá wo ohun tí gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń rò lọ́kàn, tí gbogbo yín náà ń lérò ó sí, ǹjẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ti débẹ̀?
Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yàmọ̀yàn, wọ́n ní àpàtúmọ̀sẹ̀ Wọ́n ló dífá fọlọ́yẹ̀ òṣèré.
ìpínlẹ̀ Ọ̀yọ́ látẹ̀yìnwá àti tìsín.
Wọ́n ní Ọ̀rúnmìlà ló kùn bí ó kù sí, yóò mọ kù síbì kan. Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi o. Ṣùgbọ́n yóò mọ kù síbì kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbé bọ̀ náà, bíi àbúrò wa tí ń bẹ ní Òṣòdì, Òṣòdì di Àbújá báyìí ní ìsìn. Ó ní kùndùsì. Èmi gan gbé kùndùsì fún gbogbo àwọn tó ti gbé iṣẹ́ ribiribi ṣe. Ọ̀yọ́ ò ní bàjẹ́, àjíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ tá ẹ tẹ́ wí, tẹ́ kàn fẹnu ṣákálá pé gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ní South East, ìpínlẹ̀ àwọn èèyàn wa ní ìlà oòrùn márààrún, bẹ́ẹ̀ bá ṣù wọ́n báyìí, tẹ́ ẹ sì sọ báyìí, yóò kàn wọnú Ọ̀yọ́ State ní ṣókí. Bá a ṣe tóbi tó nù, àwọn náà mọ iye ara wa. Kọ́ màmá bá a ṣe tóbi tó ní o. Ní táwọn kan pè ní gbogbo pé àwọn ẹ̀yà kan rèé o, a fẹ́ dá dúró o, pé orílẹ̀-èdè kan o, tí gbogbo ìlú fẹ́ẹ́ dàrú o. Bẹ́ẹ̀ bá ṣú gbogbo ẹ̀rá ń dúró báyìí márààrún, bẹ́ẹ̀ sọ báyìí, yóò kàn wọnú Ọ̀yọ́ wa ní ṣókí.
Ẹ̀ ń sọ̀rọ̀ South East bí?
South East, the whole of the South East.
Kò ju ìpínlẹ̀ Ọ̀yọ́ kan lọ.
Àní tẹ́ ẹ bá kó gbogbo ẹ̀ báyìí, tẹ́ ẹ ṣù báyìí, ẹni àwa dá gbogbo ẹ̀, the same space, the same square kilometers from Anambra to Enugu, in between Owerri, Imo, Ebonyi, well, Owerri, Abia, Imo, from Awka to Owerri to Aba to Umuahia to Enugu. Ẹ kó gbogbo ẹ̀ já papọ̀ tush. So ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ náà pé ẹ̀yin náà tó ń tíya, àwa la ní, àwa la ní. Wọ́n ń pè mí kan ní Iléṣà Àbàrùbá, ṣé wọ́n ti débẹ̀ rí?
Irọ́.
Yóò ìwé àǹtà ń sọ náà nù gbẹ̀yìn oníwèé ìròyìn. Tó o bá ti kọjá bẹ̀ báyìí, Kẹ́bí, one local government ló la àwa àti Kẹ́bí, Kẹ́bí State.
Ló la ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Kẹ́bí.
Bẹ́ẹ̀ mo wí. Àwọn tí wọ́n bá ń da orí àkóso Ọ̀yọ́, iṣẹ́ ńlá ni o. Bí pé kó ìpínlẹ̀ márùn-ún ẹ̀kú lẹ́nìkan lọ́wọ́ ni.
Irúwọ́ ògìrì wa ló sì ń bẹ lọ́yọ̀ọ́, lọ́yọ̀ọ́ State mo sọ o. Ọmọ pé kẹ́sìn ọba ó sọnù. Ẹṣin ọba tó bá sọnù, ọmọ ọdún àwọn èèyàn tí máa wà. Ká mọ́ rí pé ká mọ́ rẹ̀ ṣì mọ́ láíláí ń bẹ náà àwọn tí ń wà.
Ká mọ̀ rẹ̀ ṣe wọ́n láíláí bẹ́nu àwọn tí ń wá a.
Bẹ́ẹ̀ ni, ẹṣin ọba sì ni lọ́mọdé pé ẹṣin ọba mọ̀ sọnù, ẹ mà bá wà kò gbọ́dọ̀ lọ báyìí, owó ńlá lọ bára èrò àwọn ká mọ́ rí ń bẹ nù wọn. Ká rí ká tún lè jìnnà fẹ́fẹ́.
Àwọn náà tún wà ń bẹ́ẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀. Ká rí ká wá wá ń tá bù síbi ẹsẹ̀ rẹ̀ báyìí pé wọ́n báyìí lè tẹ̀ báyìí, ọ̀run làlà wọ́n bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Àwọn náà tún wà ń
Tí ọmọ àwọn tí à ń pè ní agbésùmọ̀mí, Àwọn wo ni?
bẹ́ẹ̀. Àbí àwọn bandit, Boko Haram kankan wà.
Yọ̀dà fún ọ. Àwọn kidnapper tí wọ́n kidnap ẹṣin o, tí wọ́n fi gba ransom, wọ́n ń bẹnu àwọn tí ń wá ẹṣin ọba. Bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ ṣe rí. Àwọn kan náà wá wà níbẹ̀ pé wọ́n dúró ń do pé yóò mọ̀ dá o, pé gbogbo nǹkan tá a bá gbà òun láàfún, yóò dá o, a gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kó ṣe rí. So orúwá ògìrì wá ni ẹ̀ńbásì jẹ́ alákòóso ńbẹ̀, yóò ní ọgbọ́n, yóò ní ìmọ̀, yóò ní òye tí wọ́n fi tukọ̀. A sì dúpẹ́ pé ara àwọn tí wọ́n ti ṣèjọba láti 50, kìí ṣe 50 o, àbá àádọ́ ẹ́ irọ́ o, ṣé 50 kò kọ́ ló pé ní?
50.
Ah, ìyẹn náà mà tó. Nígbà táwa wà ńbẹ̀, àwa jẹ́ bí ọmọ ọdún 14, ṣùgbọ́n 14 náà, a ti wà nílé ìwé gíga. A ti wà nílé ìwé secondary. Ṣé èyí kọ́ lẹ̀ ń pè ní gíga?
Bẹ́ẹ̀ni.
A ti wà nílé ìwé secondary gbà náà. Àwa kan wà tó jẹ́ pé kì í ṣe pé mo fi dánú o. Ọmọ ọdún 15 lè àwa ti jáde secondary school.
15, bó lẹ ṣe ṣe ẹbí ẹlẹ́yìn ó kọ̀ káwọ́ rí báyìí kó tiẹ̀ tó wọlé ẹ̀kọ́ ńgbà náà.
Ẹ bí wọ́n bá káwọ́, bọ́ bá káwọ́, ṣèbí bàbá tèmi ní àlùfáà ìjọ, ìyá tèmi ní tíṣà. Láyé ìgbà yẹn, school ọwọ́ àwọn ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí lọ́wọ́ à.
Àwọn missionary.
Kẹ wá sọ pé ọmọ àlùfáà o, tó jẹ́ pé òun ni alága school board, tí ìyá rẹ̀ tún ń ṣe tíṣà ń bẹ̀, ọwọ́ rẹ̀ ò tètí. Lọ́ba tán, St David Kúdẹ̀tì, òun làwa ìlọ. St David
Ọmọ ọdún 15 lẹ ti jáde lé Girama secondary.
Ní secondary school. Bẹ́ẹ̀ ni. Ní tèmi kàn ń bá ṣe ọ̀rọ̀ tèmi ń bá lọ ni pé ayé ń gbà yẹn, ayé tó ní tó dẹrùn ó wà ńbẹ̀. Àwọn ìrírí ayé kan náà wà ńbẹ̀ torí a ti ja ogun abẹ́lé, a ti ja civil war, tó jẹ́ pé wọn àmọ́ lórí kíní báyìí ni helicopter ó ti máa fọ́n milk gbogbo ẹ̀. Ṣé àwa ò kó rí ogun lọ́dọ̀ tí a, ṣùgbọ́n wọ́n ń fún wa ní nǹkan tá a máa fi gbé ara sọ, ká máa fi rántí àwọn ohun tí ń ṣẹlẹ̀ lógun, pé káwa náà lè ṣàdúà, ká ṣàdúà. Wọ́n bá sọ kinní ọ̀hún nínú páálí báyìí ní brown páálí yẹn gan, bọ́ bá bọ́lẹ̀ láti ojú òfurufú báyìí, wàláì, ó jábọ́ kò fọ́ ni. Ká tó débi mílíkì wà gan, lábàá wọn gbọ́n mílíkì jẹ nígbà náà báyìí. Rédíò tá a ní báyìí, redivision, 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 wáyà láàfà wọlé báyìí tí loudspeaker wà ńbẹ̀ lọ́mọ gbọ́ dúndúndúndúndún dúndúndúndún. Káwa tó mọ̀ pé bàbá wa Láòyè Ẹlẹ́dẹ, kábíyèsí ẹ tìmì àgbàlẹ̀ ọlọ́fà náà, òun ni wọ́n fi kinní ọ̀hún lùlù. Ẹ á máa gbọ́, Olúbàdàn bá kú, gbàdí òjòyè òsónígbèsè níbí lọ sílé kejì, nínú kùkù dúdú láti ń ṣe bẹ̀. Àṣà ọ̀tọ̀ ni tí bàbá ń fìlú sọ.
Kí ni ń fìlú sọ?
Ìwọ ọmọ ni.
Ẹ bá ń sọ fáwọn tó ń gbọ́ wá.
Ooo.
This is Radio Nigeria transmitting station ní bàbá ń fìlú sọ. Wọ́n ní àwọn èèyàn wá ń yí báyìí, yí báyìí, yí báyìí. Lọ́rọ̀ kan ṣá, mo rántí gba ogun abẹ́lé tó parí 1970, tí wọ́n sọ báyìí ní gbogbo la fẹ́ síta, la fò sókè, gbogbo ẹ̀. Nígbà gbogbo ẹ̀ lọ tán, tán dá Western Region ńgbà náà, ló di Western State. Lọ́ba di wọ́n pín àwọn kìnìún ọ̀hún sí Ọ̀yọ́, Ògùn àti Oǹdó. Bàbá nǹkan bá ṣe ń bá a lọ́nu. Ṣùgbọ́n Ọ̀yọ́ yìí náà ń tí a Ìbàdàn náà sì ni olú ìlú. Nígbà táwa ẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ pé à ń jàjàgbara o, à ń wọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re o, pé kí ìlú ọ̀dà o, kí gbogbo ó ṣe o, táwọn sọ pé ká padà lọ sí journalism. Ẹ̀gbọ́n mi kan, lọ́gán Ọládíjé, Ìbàdàn mọ́ wà Mọ́kọ́lá, gbogbo ẹ̀ àjọ ṣe June 12 tó ṣe gbáyàwó ṣe Ìbàdàn Declaration 2017. Nígbà tá a bá ń sọ̀rọ̀ regionalism pé ká padà, àwa ò padà lọ́wọ́ Ìbàdàn mọ́ o, àwa ò padà lọ́wọ́ Ìbàdàn mọ́ o. Ẹ̀yìn Èkìtì kì í sì ṣe pé ní tí wọ́n ń sọ òye àwọn èèyàn. 20 ọdún báyìí òun ni Ìbàdàn fi jẹ olórí lórí Èkìtì kó tó di pé ogun Kìrìjì kí n sì ṣẹlẹ̀ náà tí wọ́n fẹ́ máa jagun. Ìyẹn kọ́ lè yàn ń béèrè ọ̀rọ̀ Ọ̀yọ́ ló ń sọ. Tẹ́mi kan sọ ni pé Ìbàdàn náà ni tó o bá wá ojúlówó ọmọ Yorùbá láti Èkó títí dé Àgbàdo, ọmọ mi wọ́n pè lágbàdo ń bẹ ní ẹ bá kúrò ní Òmùò ní Èkìtì, tó dé Àgbàdo báyìí, ó ti wọ Kogi.
Ọmọ
Kàbá ló ń lọ tẹ́lẹ̀ gbogbo rẹ̀ ń lọ Bàdágìrì tó ń gbọ́. Wọ́n fẹ́ mọ́ sí ojúlówó ọmọ Yorùbá kan tí ò nílé ní Ọ̀yọ́ State, ní Ìbàdàn. Àwọn tẹ̀ tí wọ́n á ráwọn kankan wọn kan wá ṣiṣẹ́ ológun, wọ́n tẹ̀lé wá látòkè Ọya, àwọn ilé wá láti ìlà oòrùn. Gbogbo wọn lẹ́mọ̀ rí pé ilé lágbájá rè, ilé lágbájá. Kí ló dé? Ọkàn wá ṣe kọmíṣánná ń bí àbí pólíìsì àbó ṣe sọ́jà kan ní ọ̀pá tún. Wọ́n gbádùn Ọ̀yọ́ wa pọ̀. Ìpínlẹ̀ tó dáa ní Ọ̀yọ́ State. Nígbà àwọn ológun wà ńbẹ̀ náà nǹkan, àwọn kan wọ́n máa sọ pé a kọ́ bíríìjì, a kọ́ bíríìjì. Wo bíríìjì Mọ̀lété yẹn, gbogbo ṣe dáa tó tẹ pẹrẹsẹ, tó gba ọ̀nà, tó gba gbogbo ẹ̀. Ọmọ ọjọ́ wọn ti ṣe àbí ti ibi secretariat. Wo Bódìjà, wo planning táwọn bàbá wa kan ti ṣe, Awólọ́wọ̀, Ọ̀ṣuntókun, bàbá Òjòọlá, gbogbo wọn. Nígbà gbogbo ẹ̀ náà wá di pé Western State, Western Region, ó wá di Ọ̀yọ́ gbogbo ẹ̀. Àwọn tí wọ́n ń darí Ọ̀yọ́, Ọlọ́run á fún wọn ní làákàyè pé iṣẹ́ ribiribi táwọn kan náà ti ṣe kò gbọ́dọ̀ bàjẹ́. Ọlọ́run sì fún wa láwọn èèyàn bíi bàbá wa tó lọ, Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, àwọn bàbá Àdìgún ní civil service. Wọ́n fún wa láwọn bàbá Abínúṣàwà. Àwọn èèyàn tí mò ń dárúkọ ẹ̀, I'm talking of people from 60s, 70s, well, delving into the 80s, great personalities in Oyo State, in every part of Oyo State. Àwọn wa lọ òkè hò ló lọ gbogbo ẹ̀. Àwọn bàbá Àdìgún ràwọ̀, wọ́n di bẹ̀ẹ́ mú. Bàbá Jacob, kí ló kọ bàbá Jacob? Ọmọ ṣe o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bàbá wa kan náà ń bẹ ní Ìbàràpá. Gbogbo wọn yẹn, wọ́n contribute sí the growth, development and the politics of Oyo State in very positive ways. Ọlọ́run tó fún wa náà ní bàbá wa Àríkan Ìbígbọ̀n, bàbá wa Lámídì Adédìbú sórí.
Láàfin Mọ̀lété.
Yóò dáa fún ọ. Sórí ọdún wọn wọ́n bí bàbá?
N tèmi fẹ́ fàyọ ńbẹ̀ kì í ṣe ọdún tí wọ́n bàbá gangan. Ìgbà tá a parí gbogbo ogun abẹ́lé nílẹ̀ Yorùbá, tí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ olórí, tí wọ́n jẹ́ akíkanjú Ìbàdàn lọ tán, òun làwọn yẹn náà ni wọ́n ń bí wọn. Ní tí wọ́n sì bá ńlẹ̀ ní ìtàn. Bọ́mọ̀ bá sì bá tàn, kí ni ó bá?
Yóò bá àròbá.
Gbogbo bí Ìbàdàn ṣe é ṣe ṣọ̀ǹgbọ́. Nígbà kan tí wọ́n àwọn kan lọ fọ̀rọ̀ ẹ̀ wọ́n lọ interview bàbá Adédìbú ní London. Wọ́n ní Ọbásanjọ́ sọ pé bàbá kù lẹ ṣe ṣe báyìí, tẹ́ ṣe jàgídíjàgan, tẹ́ ṣe gbogbo ẹ̀. Yes, it's because I'm an Ìbàdàn man. Báà ṣe ṣe ń Ìbàdàn ní tí bàbá mọ̀ kò jù bá ń lọ. Kì í ṣẹjọ́ bàbá o. Ọ̀dà tó bá yẹ pé ní ìsìn ọ̀ ń sọ̀tàn ní ìsìn, ọwọ́ á sọ̀tàn pé wọ́n sọ fún Captain Bawa àwọn Ìbàdàn pé kó ṣígun fún àwọn káwọn lọ parí ẹ̀yìn táwọn bẹ̀rẹ̀ ní 1896 ní kí wọ́n ti pè ní Ìlọrin. Wọ́n ń sọ fún Bawa 1906 pé ṣígun fún wa ká lọ rè yanjú gbogbo ọ̀rọ̀ Fúlàní. Nígbà òyìnbó ti rí kò lè ṣígun kankan fún yín mọ́, iye tó yẹ ká ẹ ti parí. I'm talking of 1906, we were still fighting wars. Eléyìí gan tí ó yẹ pé the only time that the British even tried to invade Ọ̀yọ́, ogun pẹpẹ, was in 1893 to 1895. Nígbà àwọn wọn bí, my own grandfather was born in 1880. So ìgbà wo wọ́n bí bàbá rí Adédìbú? So àwọn nǹkan tó lè mọ̀ náà nìyẹn. Òṣèlú ìgbà yẹn náà tún lé, kò yàtọ̀ sí pé bóyá a ṣì wà pé Ìbàdàn sì wà níbi Ìbàdàn wà.
Torí 1927 ni wọ́n bí bàbá Adédìbú.
Yọ̀dà fún un. So ṣé ó wá pẹ́ jù síra wọn? Kò tiẹ̀ tó nǹkan. Òun ni pé the trajectory of the Yoruba, nay, perhaps the one of the trajectory of the Southwest, inclusive of how everything evolved from regionalism to statism. It is a continuous thing. There's no break as such. It is just that our industry, we are illustrious people, particularly in Oyo State, has carried forth our spirituality, our ability, capacity has taken us beyond the level of the ordinary. If you want to tell me that there is a region or there is a place in this Nigeria that has gotten more growth and development than the Southwest, nay, Oyo State, show me the place.
Pé kò sí.
Tí mi ń sọ náà, ok, wà Adamasingba. Ṣe bá a ti ní first in Africa kòkó kí wọ́n ti pokọ rẹ̀, Liberty Stadium.
Liberty Stadium.
But when Adamasingba was conceived, many people may not even have understood the import of such an idea that we should have yet another stadium. But there is growth, there is development. Sports must continue.
Ṣó ní tóbi ńgbà náà nígbà tá a nìkan ní Liberty? Kí ló dé tó
But the fact is, there's got to be growth. There's got to be evolution. Tẹ́ bá lẹ fẹ́ jókòó síbì kan, ọ̀dà bàbá kan wà, ó bímọ mẹ́rin, ó ní yàrá méjì. Ńgbò ya ló bá ti ń fi ọ̀kan kún un. Ìyàwó kan náà bá tún ní baálé mi ìmọ̀ rí nǹkan mi mọ́ lọ́rọ̀ kan ṣá, ọmọ pé 10, ṣé yàrá méjì ń wò wá tó?
Lè tó mọ́.
Ìwọ náà tó bá mọ̀ pé ò ń gbìyànjú àti lọ́mọ tó pọ̀, dandan ni pé ìwọ náà wá ọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ rẹ, kó o tẹpẹlẹ mọ́ iṣẹ́ ọwọ́ rẹ tó fi lè sọ pé àwọn ọmọ tí bá ń bọ̀ yóò màá lè take care of them, màá lè fún wọn ní provision. So ìrònú pé ọjọ́ iwájú ń bọ̀ tá a pọ̀ jù báyìí lọ, tí nǹkan ìgbàlódé tí ó dé bá wa tá a fi ní jó àjò rẹ̀yìn, ó ní mo fẹ́ fi ṣàpèjúwe pé nǹkan táwọn èèyàn rò tí wọ́n fi ń gbé nǹkan kalẹ̀. Ṣùgbọ́n federal government ló ní Liberty Stadium, wọ́n ti gbà lọ́wọ́ wa, àwa bá gbé tiwa lẹ̀. Ṣé bá Adamasingba ṣe bó ṣe rí ńgbà wọn kọ́ ṣe bẹ́ẹ̀ ló ṣe rí nìsín? Ẹ bá Adamasingba nìsín, yóò kàn sára.
Àwọn kan lọ́kọ́ o, ṣùgbọ́n àwọn kan wọ́n tún ṣe tí wọn ò jẹ́ kọ́wọ́ kú bẹ́ẹ̀. 50 ọdún, ọmọ tá a bí láàdọ́ta náà, ó ti kúrò lọ́mọdé. Àwọn wò bó lẹ́sẹ̀ rẹ̀ ṣe rí, ṣó sì dúró dáadáa, ṣé ojú rẹ̀ sì dán, àwọ̀ rẹ̀ ń kọ́. Ẹ bá dé bá lọ́yọ̀ọ́ State ní ìsìn tó rí circular road tá à ń ṣe, ah, kùndùsì gidi ni. Nígbà gbogbo ọ̀nà yẹn bá parí ní ìsìnlẹ̀ tó mọ ọgbọ́n, ìmọ̀, òye tó gbérú rẹ̀ lẹ̀. Ìkíní náà, ìlú ó gbòòrò, ètò ọrọ̀ ajé tí wọ́n fẹ́ ṣe ń bi tàwọn ìlú òyìnbó, gbogbo ibi tí àwọn kíní tí ó wà, tẹ́ ti mọ rí bóyá shops, tẹ́ ti mọ rí hotel, tẹ́ ti mọ rí gbogbo ẹ̀, tẹ́ pé ẹ jẹ́ ní mọ̀ pé ẹ ti rin 120 kilometres. Tá a bá wá fẹ́ ṣe dáadáa, ká tó fi train, ká tó fi yí ipò lẹ́bàá mọ̀ pé ayé gidi là ń jẹ, à ń gbá adùn lọ́yọ̀ọ́ State. Kí mo rí?
À ń gbádùn.
Mo ní à ń gbá adùn.
À ń gbádùn.
Ó ká máa sọ pé à ń gbádùn, ẹlòmíì tẹ́lẹ̀ ó lè mọ̀ mọ ìtumọ̀ rẹ̀. Adùn wo lẹ̀ ń gbá? Adùn tó pọ̀. Ńgbà ọ̀rẹ́ mi gidi gan, ọlọ́ba Ògbómọ̀ṣọ́, àjọ ṣe school start 1977 ni òun wà lẹ́dẹ́ o. Pẹ̀lú bàbá Davido àti kábíyèsí wa ní Abolórin Lógìsì ní Òkè Ìlà. Àwọn àjọ á pàdé 78 torí ó kù díẹ̀ káàtó ní gbogbo ohun tí ó jáde. Èmi àti ẹ̀ ti pàdé University of Ife nu. From there la wọ university. Nígbà tí a wúyè, a ṣáà gba ọ̀nà yẹn títí eléyìí tí federal government ṣe láṣetì láti àkọ́kọ́ gba ti Ìbàdàn dọ́yọ̀ọ́, gbogbo ẹ̀ ṣe gbé bákan tó jí kan gbà láàrin Ọ̀yọ́ àti tògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ ṣáà ríran tó. Gbangba tí wọ́n padà lọ Ògbómọ̀ṣọ́, bá pe àbúrò mi kan àti bẹ́rẹ̀ mi kan náà, Ṣayọ̀, ọ̀nà wo la gbàdé Ògbómọ̀ṣọ́ ní ìsìn o? Lọ́ní ẹ lọ gba ọ̀nà sẹ́yìn kájí ló ṣe báyìí lẹ́ẹ̀bà ṣẹ́ báyìí. Bá pe èèyàn mi kan bẹ́ẹ̀, ẹ ọmọ ìyá bó ó ní ọ̀nà ti wà pa tá a fi dé Ògbómọ̀ṣọ́, wàláhì ìyá àjà sí kòtò ẹyọ kan.
Nígbà náà.
Ní tí mò ń sọ yìí, ọdún tó lọ, December last year, mo bá wọn ṣe lÓgbómọ̀ṣọ́ àti mo tún lọ Ìkòyí Ilé. Lọ Ìkòyí Ilé nítorí ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé, ogun ojoojúmọ́ àmọ́ múlẹ̀ ìgbọ́n sún mi lọ. Kábíyèsí Olúgbọ́n ń ọ̀bọ wí o, Olúgbọ́n lẹ̀gbọ́n ààrẹ ṣàlàbúrò àmọ́ àgbà, ṣùgbọ́n wọ́n ní ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé, ogun ojoojúmọ́ kí wọ́n wí.
Ìmú ní gbọ́n sùn.
A ní máa múlé gbọ́n sún mi lọ kọ́mọ bá kábíyèsí ẹ̀yà dáadáa ni àbúrò mi dáadáa ni a máa fún mi lọ́wọ́ mi o. Ní tí mò ń sọ ni pé mo tún lọ lé ibi tá à ń pè ní Àǹtété, torí wọ́n ní Oníkòyí ò nílé, níbo wọ́n sí sí. Bóníkálukú bá kú lóde Ọ̀yọ́, wọn á gbé wọn arò fọ́ba àbá ní ẹ lọ sẹ́sẹ́sẹ́ gbàgede. Bóníkálukú bá kú lóde Ọ̀yọ́, wọn á gbé wọn arò fọláàfin ní ẹ lọ rèé sí sí ẹsẹ̀ yàrá ń gbòde orí lóníkòyí olórí wọn ò gbàbẹ̀. Ọba ránṣẹ́ pé babaláwo, babaláwo bá dífá, ó ní kí wọ́n lọ pe alágbẹ̀dẹ Ọ̀fà, kí wọ́n pa alágbẹ̀dẹ Ìjágbó, kí wọ́n wọn kú sí i dẹ. Ìkòyí ẹgbẹ́ ẹ bá dé Kòyí lé ẹ lọ agbọ́n oyin gbogbo ẹ̀ ló kún bẹ̀, wọ́n kì í tààyàn. Nítorí tèmi mo ẹ̀ dédé sí Àǹtété ibi Oníkòyí wọ ilẹ̀ sí, ṣùgbọ́n wọ́n ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará Ìkòyí ilé o. Ṣùgbọ́n ojú ọ̀nà tá a gbà yẹn, àfọ̀yọ́ náà ló lè ṣe é. Wọ́n jà pọ́nrọ́ tanra Ọ̀yọ́ náà ló lè ṣe é. Àwa là á máa dábìrà.
Ní ṣókí.
Àwa là á máa tẹ̀bí ibi kábíyèsí Ládọjà òní ó gbé ọ̀rọ̀ circular road kalẹ̀. Àwọn kan náà sì ń ṣe lọ. Gómìnà tó wà mẹ́ẹ̀ lónìí lọ́wọ́ ló dábìrà, ló dá gbọ̀jọ́gbọ̀jọ́.
Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀, nígbà tá a dìbò ní 2023.
Náà kí wọ́n débẹ̀ náà ni ọ̀rọ̀ sì wà nílẹ̀ dáadáa, má sọ̀rọ̀ ẹ lọ.
Nígbà tá a dìbò ní 2023, ẹ bọ́ ta ń gbà náà, ẹ sọ̀rọ̀ ọ̀tá ẹni Yorùbá kọ́ ló kàn, ká mọ́ jàjà tí ó kàn wá.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá kọ́ ló kàn, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ó gbéṣe rẹ̀ dé, ọmọ Yorùbá, èèyàn yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Àjọdàgbà ń kúdẹ̀ tì ní, má sọ̀rọ̀ ẹ lọ.
Àwọn ló di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lónìí.
Bẹ́ẹ̀ ni.
2027 náà tún ti bẹ̀rẹ̀ sí ní kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ta ló kàn? Ta lààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kàn 2027? Kí ni ìgbáradì?
Ọ̀dà ṣé Ṣé lálàkọ̀kọ́, ṣé mọ̀já Yorùbá ń gbà mú ní Yorùbá kọ́ ló kàn?
Ibo là ń lọ?
Mọ̀já Yorùbá ní táwa ń sọ ni pé kí ni Yorùbá ń fẹ́? Ṣé ká tún ilẹ̀ yìí tò ní o tó Ògúndé ní ká bẹ Elédùmarè kó bá a túnlẹ̀ yìí ṣe? Wọ́n ní ọ̀tẹ́rẹ́rẹ́ ọ̀tẹ́rẹ́rẹ́ ifá àgbáròrò àgbáròrò tù fẹ̀. Wọ́n ní ká bẹ Èdùmàrè kó bá wa túnlẹ̀ yìí ṣe. Ní tá à ń sọ ni àtúntò tá là ń fẹ́, tá à ń fẹ́ restructuring, ká gbára wa lẹ̀ lọ́wọ́ pé káwọn kan máa jẹ gàba, ká pín bí gbogbo ẹ̀ ṣe. Ṣé nígbà àwọn bàbá wa Awólọ́wọ̀ tán tọwọ́ bọ̀wé, ṣebí 65% làwọn mú tán dá 35% fún center. Ó wá dòní, àwọn gan tí wọ́n pariwo títí tí wọ́n fìbọn gbà á tán fàáké gbà á, ẹ̀ ń fún wọn 17%. Ṣé kí ni ṣé 17 kí ni inú ṣe inú 65? N tá a sì ń sọ lónìí, gbogbo owó tá à ń pa jù lórílẹ̀‐èdè yìí, ọ̀dọ̀ wa náà ló ṣe wá. Àní ká kọ́kọ́ gbà yún wọn wọ́. N tó ṣẹlẹ̀ ní pé tá a bá níyún àti ní gbogbo nǹkan, ṣùgbọ́n kò yé àwọn èèyàn. Ẹni tá a fẹ́ bá ṣe ń gbà yẹn, a ti mú lóhùn pé a jọ ṣe ọ̀rọ̀ restructuring ni. N tá a sì ń fẹ́ ni òmìnira fúnlẹ̀ Yorùbá. Kò yé àwọn èèyàn. N tá a sì mọ̀ ní pé àwọn tẹ́ ẹ bá lọ bá ṣe, tẹ́ ẹ mọ bó ṣe rí, ẹ mọ̀ wọ́n, àwọn tí máa ń sọ̀rọ̀ míì dá nǹkan míì tí wọ́n ti change ọ̀rọ̀ kojúmọ́ tó mọ́ àwọn oní. Kì í ṣe pé mo fi sọ pé ẹ̀sìn o, ṣùgbọ́n tí wọ́n ń lò, instrument of deception ọ̀tàkìá, wọ́n parọ́ ju nǹkan míì lọ. GS Tarka, èèyàn Awólọ́wọ̀ ni. Awólọ́wọ̀ made sure that people like Tarka and people like Henshaw of the South South, as àgbàyàn Awólọ́wọ̀ pè ní the core area or core Cross River of Goja Rivers. Ó tún wá sọ pé Awólọ́wọ̀ ló bẹ̀rẹ̀ sí lo èdè Middle Belt. Ahmadu Bello, wọ́n ní kò sí, àti Zik, wọ́n ní kò sí ti ń jẹ́ minority. Awólọ́wọ̀ ló wà, ó kó wọn lọ London. Nígbà wọn máa já GS Tarka lẹ́yìn Awólọ́wọ̀, wọ́n ní mọ̀wọ́rí wọn láfi ṣe president 79. Wọ́n ti mọ́lé dánwò àwọn tí máa tàyàn. A ní ọmọ yín tó bá lọ rèé bá wọn fàìmọ̀ kí wí wọ́n tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o tí ò ti ṣẹlẹ̀ ní ìsìn. Àwọn wo ló fẹ́ ṣe kú? Àwọn wo ló fẹ́ ṣe kú? Ẹ sọ fún mi oje. À kéèyàn ó mú 16 kọ́ ni àwọn tí wọ́n kú. Ó sì jẹ́ pé ẹ̀yà Òkè Ọ̀yà nìkan ní gbogbo wọn lójólógun. Tẹ́ bá ní àwọn ìsọ̀ǹgbè kan wà, wọ́n láwọn kan ọ̀dà, bóyá mo fẹ́ raṣọ, mo fẹ́ ránṣọ, mo fẹ́ ra nǹkan kan, inú wọn wá rẹ́nìkan tí ó fẹ́ yá lówó tí ọ̀bọ̀n kọ́ lè tẹ ìmọ̀mọ́ tí wọ́n fẹ́ fowó ọ̀hún ṣe lẹ́bàá kò náà mọ́. Ṣùgbọ́n àwọn tó rí tí wọ́n níbọn, tí wọ́n jagun, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n ti sọ àkékọ́rí pé ọmọ ìwà kọ́ ni ó continue, àwọn fẹ́ yọ ọ́ violently, ń gbọ́ wọ́n ti wá. Ń tá a sì ń sọ ni pé ká jẹ kínní, ká jèkuru tán kó tán láwo, ẹ̀yìn sì tún fẹ́ máa gbọ́nwọ́ ẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Àwa mọ̀ tí ó ṣẹlẹ̀, àríran làwà. Ṣé ẹ sọ kínní kan fún ọ? Wọ́n máa pẹ́ nìkan níbẹ̀ láà Aníkúlápó Kútì. Ẹni tó súnmọ́ jù nílé ayé yìí òun ni. Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ la rí. Ẹni tó jẹ́ ọ̀tá wọn jù nílé ayé yìí òun l'Abíọ́lá o. Ṣùgbọ́n gbà pé a fẹ́ yan Abíọ́lá jẹ ìdé bẹ́ẹ̀ kọ́ gangan gan, ó parapọ̀ pẹ̀lú àwọn tó ní àlè gbà kíyà ó jẹ Abíọ́lá bí wọ́n mọ̀ ẹ́ pọ̀ mọ́ jayé. Ṣé Abíọ́lá wá jẹ́ èèyàn Afẹ́nifẹ́re? Àbọ̀ kan lọ kọ gbogbo kìnní jáde nípa bàbá Awólọ́wọ̀, ilẹ̀ kan Lẹ́kí, ilẹ̀ kan Márọ̀kọ́, ilẹ̀ kan ní tí ó sì tó sì mọ̀, ọkàn fẹ́ kọ̀kọ́ kúkan náà nígbà náà ni. Ṣé àwọn tí wọ́n gbalẹ̀ wọn fún bí ọdún 10 tí wọ́n ń ṣe ẹjọ́ tí wọ́n sì rówó tí wọ́n ó san, t'Awólọ́wọ̀ náà sì dúró, àwọn sì wá sọ pé nígbà bá ti gba kinní ìtàn, òye tán bá fún wa, á yọ̀ǹda ilẹ̀ fẹ́lẹ́ fún yín fún iṣẹ́ tẹ́ ẹ ṣe. Ṣé kí wàá l'Awólọ́wọ̀ ṣe? It's a normal transaction. In fact, how many people would even say, "Oh, don't pay me for 10 years. I will do your case. Out of whatever you get, then give me my share"? How many people can do and wait? Gbọ̀ngbà wọ́n sọ fún Abíọ́lá náà pé our party is not for sale, our chairmanship is not for sale, our presidential ticket is not for sale. Orí òun náà pé ọ wálé. Gbọ̀ngbà wọn tó fẹ́ ìyànjẹ náà, ta ló dìde? Afẹ́nifẹ́re. Wọ́n pa bàbá wa rẹ̀ wálẹ̀ tí màá fún wa lówó. Wọ́n fẹ́ pa bàbá Adésànyà, àìmọye bàbá Adébánjọ wọ́n tì mọ́lé. Ọ̀rẹ́ mi Akin Ọ̀ṣuntókun, ilé tí wọ́n rò pé ń gbé gangan gan, wọ́n lọ jó láì mọ̀ pé Akin Ọ̀ṣuntókun míì ni. Ilé Gani Fáwẹ̀hìnmí kọ́, Àkàbà Làbàṣọ̀run kọ́, General Ìpọ́ọlá Àlàní Akínríadé, gbogbo wọn báwọn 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 báwọn. Òun ni àwọn ará bíi ni wọ́n fẹ́ pa lórí pé à ń dúró ti òótọ́. A mọ̀ wọ́n, òun la fi ń kìlọ̀ fọmọ wa ń gbà yẹn. Ṣùgbọ́n ọwọ́ adélẹ̀ nísìn, ọwọ́ amílẹ̀ lọ́wọ́ mi, ta la fẹ́ dúró tì? Àwọn ò lè change láéláé. Òótọ́ òun la dúró tì. Ká mọ́ yanni jẹ, ìyẹn jẹ, àwọn ò fẹ́ akórira rẹ̀ pọ̀. Ọmọ tẹ̀yìn, ọmọ tí ń ṣọdún 8, ọba yé jẹ́, ọba ọ̀run jẹ́. Ẹ̀yin Yorùbá yìí náà ni awíwíwí ńgbà náà, Afẹ́nifẹ́re sọsọsọ, ẹ má dìbò fún Buhari o, eléri ibú ni o, yóò bà nǹkan jẹ́ ni o. Ẹni dandan dandan àfi kẹ́ ẹ dìbò fún. Kí làbá bọ̀ rẹ̀ fún? Kí làbá bọ̀ rẹ̀ fún yín? Ọ̀dà ń wò náà lọ náà ní ìsìn, ọmọ tí a náà débẹ̀, nǹkan ti bàjẹ́. Ibi ó ti ń try láti tún ṣe, àwọn kùjẹ̀kùjẹ náà yóò máa wà bẹ́ẹ̀. Àwa gan à ń jáde, à ń sọ pé kùjẹ̀kùjẹ yìí, you can manage it better if you do this and you do that. Gbọ́kẹ̀ wá ṣe é pé kọ́mọ̀tẹ̀ tí lọ́dún 2 tẹ̀tí wá fẹ́ máa gbébọn, tẹ̀tí máa gbé àké. Ihun tí Buhari yín tó ṣe tó dùn mọ́ yín nú, tó ó kọ́kọ́ mú ilẹ̀ kan láti Katsina, ó ṣe lọ gbalansa lọ sí ìlú bàbá rẹ̀ ní Niger Republic. Ẹ sọ pé ọ̀dà ogun tún gbé rélùwéè, ó gbé lọ. Àìmọye nǹkan tí ọ̀dà àwọn ibi tí àwọn ológun tí wọ́n ní depot ní gbogbo ẹ̀ sí ní South. Nígbà Ọbásanjọ́ débẹ̀, ó rí i pé ó pọ̀ lókè ọ̀yà ju South lọ. Ó balance ẹ̀, ó tiẹ̀ balance ẹ̀ ní Jonathan balance ẹ̀. Nígbà ìwọ Buhari débẹ̀, ó tó ta gbogbo ẹ̀ ní South, kó lókè ọ̀yà. So ọmọ wa náà débẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe díẹ̀díẹ̀ pé ẹ má jẹ́ àṣe báyìí. Ẹ̀tàn ni ká máa sọ pé wọ́n Nàìjíríà nígbà gbogbo ẹ̀ ọ̀dọ̀ yín ni mùlá ń lọ, ẹ̀já balance ẹ̀, ìyún lẹ fẹ́ pa fún. Kí ló ti ṣé káwa kan wá tiẹ̀ wà káwa jẹ́ ẹrú fún yín pátápátá? Ṣé mo ju ẹrú? Kínní ààfin ọba Benin wọ́n ti fún mi. Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀kẹ̀ ọwọ́ yìí?
Eléyìí nìkan ni o.
Àwọn kí? Ok.
Tí ààfin ọba Benin wọ́n ti fún mi lélẹ́yìí. Ṣé tí n bá jẹ́ èèyàn kan yẹpẹrẹ, wọ́n wà fún mi léwu eléyìí láàfin ọba Benin? Èyí wá fẹ́ wá sọ wá di gbẹ̀wù dání nílẹ̀ bàbá àti a kò ní ṣeé ṣe. Akèrègbè náà ni ó mọ sọ bí tí wọ́n mọ fi okùn sí. Wakọ̀ iṣẹ́ tiwa, ìṣe tiwa, Àṣà tiwa òun ni ká dúró ti ẹni tí wọ́n wá fẹ́ yàn jẹ.
Lọ́wọ́ báyìí.
Ṣé Awólọ́wọ̀ sọ pé bá a ṣe bẹ́rù la bọ́mọ? Àbí orin tẹ́ ń kọ èkì ṣe Awólọ́wọ̀ ló kọ? Awólọ́wọ̀ kọ́ ló kọ ni tẹ́ ń sọ pé iṣẹ́ wà fún ilẹ̀ wa. Àwọn kan máa sọ pé iṣẹ́ wa, iṣẹ́ wà fún ilẹ̀ wa. It is a duty that we owe. Bá a ṣe bẹ́rù la bọ́mọ, òun ni Awólọ́wọ̀ ní egalitarianism is the goal. So àwọn ò ní gbà kí wọ́n yan ẹnìkankan jẹ, ìbáàjọmọ́ tíá, ìbáàmọ́jọmọ́ tíá. Ìyàtọ̀ wà mẹ́ o. Àwọn ò ní sọ pé ó ṣe dáa, kò ṣe dáa. Orin kan táwa Àbàdàn kan jò ní orin àbòsí ni àsìkò ẹ̀ mọ́. Táwọn sọ pé ìgúnnu ló ní tápà.
Tápà lónìí.
Tápà lórí ìgúnnu mọ̀ kówó wa náà. Àkọyún mọ́ báyìí. Ó ṣe dáa, á fọwọ́ ra ọ lórí. Bọ́ọ̀ bá ṣe dáa, á sọ fún ọ pé ó ṣe dáa. Ìwájú pé à ó ṣe dáa, kò ṣe dáa, ọmọ wa náà ní àwa ìṣèyàn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ yan ọmọ wa jẹ lọ́nà tí ò tọ́, àwọn ò ní gbà. Ṣùgbọ́n àmọ́ sọ fún ọmọ wa pé tọ́ ọ bá ṣe dáadáa báyìí, ó kù síbì kan o.
Ṣé ọmọ yín ti wá ń ṣe dáadáa báyìí?
Sórí ìbéèrè tó béèrè yẹn, àwa sì ń wá ánsà sí i dáadáa, àti lè sọ ní ìsìn torí àárí díẹ̀ tó dáa lábàá tún rí díẹ̀ tó tún tí ò tún dáa. Mo sì ṣe interview kan last week tí mo yànnà náà dáadáa lédè èbó. Mo lè fún ọ pé ẹ lọ tú palẹ̀ sí Yorùbá. Àwọn kan máa ń expect pé tí n bá sọ̀rọ̀ tán, bóyá táwọn kan bá critique ẹ̀, pé kí n padà wá, kí n wá sọ pé ah, nǹkan báyìí ni àwa ti kọjá.
Ẹ rí ibi tó dáa, ẹ tún rí èyí tí ò tún dáa.
Tá a bá sọ bí ò bá yé yín, ó kù sí yín lọ́wọ́. Ní tí mo ti sọ, mo ti sọ. Ní tí n bá kọ, mo ti kọ.
Ibo ló dáa ń pa Tinubu, ibo ni ò dáa?
Ibì kan tó dáa tèmi rí ni pé ó fẹ́ ṣe balancing, wípé bí nǹkan báyìí bá wà níbí báyìí, kélé náà káwọn eléyìí náà òun ni káwọn kan kí wọ́n jẹ́ pé àwọn nìkan ni wọ́n mọ̀ jẹ́ mùlá, ó ń ṣe yẹn. Ṣùgbọ́n àwọn ibì kan wà tí ò tíì ṣe. Àwọn tí wọ́n wà ní Kwara tó jẹ́ Yorùbá bẹ̀ mọ́, àwọn yàrá máa ń pariwo, "Ah, kí làárẹ̀ ṣe, kí làárẹ̀ ṣe?" Ẹ bá mọ táàrẹ̀ ń ṣe, ẹlòmíì yóò mọ kúnlẹ̀ bọ̀ láti a máa ń sọ kíní kan pé béèyàn bá kọ́ ẹyin lọ́wọ́ báyìí tí sì ń fẹ̀yìn rìn láti sẹ́yìn títí dé ìyìn Èkìtì, ẹni tí ò ní yìn ò ní yìn.
Wà ní kí a ní àwa náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n ẹ ń bá rí iṣẹ́ tí ààrẹ ń ṣe gidi báyìí, yóò mọ kúnlẹ̀ bọ̀ láti Ìsẹ́yìn tí ó sì máa fẹ̀yìn rìn, tí ó gba ìyìn kọjá, tí ó fi dé àhín, tí ó mọ̀ dúpẹ́. Chairman bàbá ńlá bó o ní ọ̀nà mọ̀ tí kó bọ́n mọ̀ tí kówó fáwọn Miyetti Allah anírọ́ ni. Àwa ṣe débi pé àwa rí òótọ́ tá a gbámú báyìí.
Kí lóòótọ́ tẹ rí?
Ṣé àwọn tí wọ́n mú àwọn agbésùmọ̀mí, ṣé wọ́n ráwọn ní Miyetti Allah ń bẹ̀ tí wọ́n sì sọ pé ìjọba ló fún wa ní ìbọn àtowó? Wọ́n á béèrè Nuhu Ribadu ní òótọ́ ni ó ní, ṣùgbọ́n tá a fi kó fún wọn ni pé wọ́n láwọn ò mọ̀ fi báwọn onísùmọ̀mí jà. Ṣé èmi wá gọ̀? Kí ni ìyàtọ̀ láàrin Miyetti Allah àtàwọn agbésùmọ̀mí? Àbúrò mi kan wá kọ́ jáde wọlé Àríṣekọ́lá Mọ́gàjí Ìbàdàn bí ọba abòmíì. Àbúrò mi, ọmọ òjò ìpẹ̀tù, ọmọ arọ́tí wẹ̀ bí òjò, yóò dà fún ọ, yóò dà fún ọ wọlé. Wọ́n wá kọ́ ó ní, "Who gave Nuhu Ribadu the guns? Who told him to give the guns to Miyetti Allah?" Ó ní bẹ́ẹ̀ bá ṣe gbé fún Miyetti Allah ló yẹ kẹ́ ẹ kó fáfẹ́ nífẹ̀ẹ́ náà, kẹ́sì kó fún Ohanaeze, ṣèbáwọn náà láwọn onísùmọ̀mí. Ó ní ẹ̀yà kan náà tẹ́ ẹ bá lẹ́ẹ̀ gbé fáwọn kan pé kán máa fi dáwọn onísùmọ̀mí, kí ni tàwọn Miyetti Allah ti jẹ́ táfẹ́nifẹ́re ò jẹ́, tàbí tó yẹ OPC ò jẹ́, káwọn náà lè máa fi kojú wọn àwọn tẹ́ ẹ sì kó fún yìí? Sani ọmọ pé ìyá tó bá aṣọ ọmọ náà ló bẹ́ wù.
Wọ́n wá fi ń ṣe wá ní ọ̀ṣẹ́. So ṣé kí n wá dúpẹ́ lọ́wọ́ olórí oko wa pé ọmọ ṣé o tó kó bọ̀ fún mi ẹ tí ẹ o tó fà ń OPC o.
Ní 2027, táwa ló kàn?
N tèmi ń sọ náà ni pé à ń yẹ kinní ọ̀hún wò, à ń yẹ̀ wò dáadáa, ṣùgbọ́n nǹkan kan tí a tún ń ṣe náà ni pé káwọn èèyàn mọ̀ wá sọ pé à ṣé ẹ fẹ́ kàn fi nǹkan lẹ̀ báyìí? A fi nǹkan lẹ̀ o, ọ̀rọ̀ ń lọ o. À ń wá ààyè, bí ò tiẹ̀ sí pé bóyá ààyè òun fi bẹ́ẹ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n à ń wá ààyè láti máa bá wọn sọ̀rọ̀. A sì ń sọ fún wọn pé tẹ́ ẹ bá ju idà tó bá yàtọ̀ sádàá gan sókè, kí wọ́n sọ pé yóò ṣẹlẹ̀ nígbàgbà pé pẹlẹbẹ náà ni. A sọ pé ewúrẹ́ ìṣọmọ ìyá àgùntàn o. Ìwọ ni ò ní jẹ́ kí àgùntàn rẹ sọ pé ìyá òun ò bí dúdú. Èmi ló ń wò yìí jẹ́jẹ́ mi, màmá èmi máa mọ̀ ṣe pé mò ń yọjú ràn sí nǹkan àbọ̀ orí mi tí mo ti ń yọjú ràn, àbí orí mi wọ́n ti ń pín nǹkan tán ní èmi náà wá débẹ̀ mọ́. Èmi yẹn yọjú ràn o, iṣẹ́ ọwọ́ mi làwọn èèyàn rí tán ní ọ̀dà wá lọ ṣe lórí gbogbo àwọn Patriots group fún South West. Bí wọ́n ṣe fún mi débẹ̀, wọn mọ́. Ẹgbẹ́ kan náà tún wà tó ń pè ní Eminent Elders Council, Eminent Elders Forum. Nígbà tí wọ́n mímí wọbẹ̀ gan, Buhari was president lálákọ̀ọ́kọ́. Gbogbo governors, gbogbo wa là á pàdé ńbẹ̀. Wọ́n fẹ́ dárúkọ ẹnìkan yọ wà ńbẹ̀, Kwankwaso wà ńbẹ̀, Buba Galadima wà ńbẹ̀, ẹ̀kíní kan kò sẹ́, Umar Ado wà ńbẹ̀, Professor Ojiakọ, Òkè Emuche tó jẹ́ Secretary General Ohanaeze, gbogbo wọn alájọ. Kò sẹ́ni tí ò ní àwọn odò kò sí ní South South, Ambassador Igali, Professor Jiji Dara, gbogbo aláwà mẹ́. Ní Middle Belt Forum, olórí wọn, Dr. kí wọ́n ti kókó rẹ̀, gbogbo wa la wà ńbẹ̀. Wọ́n tún wá mú mi, wọ́n tún wá fi mí sí steering committee. Ọ̀sẹ̀ tó lọ náà tún ní, "Ah, ìwọ wọ́n fẹ́ fi ìwọ owó èyí dá fẹ́ fi ṣe alukoro," nítorí òótọ́ àti ibi tí èmi náà gbà débẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò gbọ́dọ̀ ṣe ẹ̀tàn, a sì gbọ́dọ̀ purọ́. Béèyàn bá ṣe ní tí ọ̀dà ibẹ̀ náà ní ti sọ fún un. Màmá sọ̀rọ̀ sí bàbá Galadima ń bẹ̀ pé ẹ̀yin gan làbàyè jẹ́, ìwọ márùn àdó, ìwọ gan ló lórí ẹgbẹ́ sùnmọ̀ mi. Màmá sọ jáde, èmi ọmọ béèyàn ṣe purọ́. Àwọn náà láwọn tó fi mí ṣàlùkùrọ̀. Ní tí mò ń bá ọ̀rọ̀ ibi ọ̀rọ̀ ń lọ ni pé àwọn ò fẹ́ pé ká jókòó sídìí ẹ̀tàn. Àwa ò fọba jẹ lórí irọ́, àwọn ò sì ní fọba jẹ lórí ẹ̀tàn. A ò lè jẹ́ káyé ó bí ní òun. Ẹnìkan báyìí ò ní ìjọba mọ́, ẹnìkan báyìí ní ó jọba. Orin tí Yorùbá máa ń kọ nìyẹn. Wọ́n bá rí i pé ọ̀tẹ̀ wà ní pé wọ́n fẹ́ fẹ́ ẹnìkan jọba tí ò ojú wọn. N táwa ń sọ ni pé ọmọ tiwa o, tó bá ṣe dáadáa, ẹ mọ́ yọ lẹ́nu. Tí ò bá ṣe dáadáa, ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ ká bá wí. Ṣùgbọ́n kí ẹ wá lẹ́ẹ̀ fẹ́ lè lọ tí èsì sí pé nǹkan míì wà ń bẹ̀ ju wípé ẹ kórìíra pé kẹlòmíì ò wà bẹ́ẹ̀, ẹ̀yin nìkan lẹ fẹ́ máa jẹ́, ẹ̀yin nìkan lẹ rò pé Ọlọ́run dáyé fún. Ẹ tún wá gbé gbogbo àwọn ọmọ ogun yín dìde wọ́n dandan dandan láti lọ. Ìlù tí wọ́n sì ń lù, orin tí wọ́n ń kọ lókè ọya ní ìsìn ni pé nǹkan ni ó ṣe ní 2027. Kí láadé? Ṣé ọ̀pá yín lọ́mọ jẹ ni? Ntẹ́ ṣáàfẹ́ ni pé kẹ́ ẹ máa jẹ mọ̀lá.
Ṣé kìí ṣe báwọn náà fẹ́ ṣe bí ẹ̀yin náà ṣe sọ pé Peter Obi lẹ́ bá lọ dípò?
Àlà fẹ́ bá Peter Obi lọ. Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ máa ṣe ìwádìí yín. Mo sọ lórí tẹlifíṣàn gẹ́gẹ́ bí alukoro, mo sọ gẹ́gẹ́ bí ipò mi, mo sọ, mo yànnà náà. Ní tá à ń sọ ni pé lélẹ̀ tá à ń ṣe yìí, ọdún 8 Ọbásanjọ́ ti ṣe. Yar'Adua oṣù ọdún 3, ikú ló mú lọ, àbákọ́lápá.
Jonathan débẹ̀, ó lọ́dún 5. Ẹni ó gbọ́dọ̀ lọ òkè ọya. Ẹ ṣe gbogbo nǹkan ẹ ṣe, ẹ parọ́, ẹ ṣe gbogbo ẹ, jìbìtì tẹ́ ẹ fi lé Jonathan lọ, òun ló jẹ́ kí Buhari ó dé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ pa náà táwọn Yorùbá gbà, òun ni gbogbo ìnira ìfi dé lọ́dún 8. Àwọn òkè ọya ti lo 11. Àwọn South South wọ́n lo márùn-ún. Nínú 11 òkè ọya, a tún wá rí ọmọ tí a Ọ̀ṣínbàjò tó náà bá wọn lọ́dún 8. Àwa láwọn ẹ̀yà kan tí ìwà tí wọ́n ti ẹ̀ ṣe rárá rárá rárá, ṣé wọ́n ń ṣara wa ni? Ìjà wo lájà ń June 12? Ṣebí ìjà pé wọ́n jẹ́ kí Yorùbá ó débẹ̀ ni. Káwa náà wá jọba pẹ̀lú àwọn tí wọ́n sọ pé ọ̀dà àwọn nìkan ni káwọn máa débẹ̀, káwọn náà wá káwá jẹ alága pé kò tọ́ sẹ́lòmíì. Ìjà tá a jà nìyẹn. Obi just came as a beneficiary of a policy.
Ṣùgbọ́n ìjà ọ̀hún báyìí náà kò tí ì parí.
Wọ́n ní sùúrù sùúrù. Nígbà Obi sì dé, àyẹ̀wò, wọ́n kọ́kọ́ jẹ gómìnà. Nígbà ó jẹ gómìnà, wọ́n ní wọ́n fẹ́ impeach ẹ̀, wọ́n ní kó lọ mú 20 million wá, wọ́n lòun ò fún wọn. Wọ́n ní tó àbá mówó ilé á impeach ẹ̀, owó sì ní, ó sì ní owó sí wọ́n ti ìwọ̀n ka bílíọ̀nù gbà rẹ̀. Wọ́n ní impeach òun, wọ́n impeach ẹ̀, ó lọ court, ó gbà padà. Ó tún dẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n tún impeach ẹ̀. Àwọn agbọ̀nràndùn, àwọn ọ̀rẹ́ rẹ̀ kan wá tún ní ẹ wò ọkàn eléyìí ọ̀ kì í gbọ́ kì í gbà ó, tẹ́ bá ní ó lọ mú wá, kò ní mú wá, wọn wá ń dá owó jọ. Ó sì lọ tọ́jú ọlọ́pàá, àwọn tí ń dá owó jọ yọ, ẹ lọ mú wọn o, èmi ò rán wọn o. Inú tún bí àwọn ọmọ ẹgbẹ́ ọmọ ilé aṣòfin, wọ́n tún impeach ẹ̀ lẹ́ẹ̀lẹ́kejì, ó tún lọ sí ilé ẹjọ́, ó tún gba nǹkan rẹ̀ padà. Èmi ìbáyàn pín rìbá, ó ti kọ́kọ́ fi yàn orí lé, a sì bá sọ̀rọ̀ ní gbogbo nǹkan tá a kọ́, àwa yìí náà la kọ́, ṣọ́tẹ́ ọlọ́run, ṣé wàá ṣe báyìí, wàá ṣe báyìí, lòun ó ṣe é. Ìyẹn la fi tẹ̀lé, la fi ní eléyìí lè tún Nàìjíríà ṣe, tí ó dá gbogbo nǹkan tá à ń fẹ́ padà. Máa wò ní ìsìn, ẹ fẹ́ ṣe pé ẹ fẹ́ ṣe ètò ìdìbò, ẹni tí ó bá jẹ́ alága, èmi tó tí mò ń bọ́ sọ̀rọ̀ yìí, wọ́n ti falága kì í tẹ̀ kí wọ́n fi lọ̀ mí, wọ́n ti mórúkọ mi lèmi ọ̀fẹ́. Wọ́n bí ó bá jẹ́ alága ní ìsìn, alága council, bí ó bá ní 100 million, fágbàgbé rẹ̀ ni tó ń gbọ́. Ṣé ìyún lẹ́fẹ́ máa bá lọ? Ẹ ń bá gbé 20 million, tó bá gbé 100 million kalẹ̀ ní ìsìn, ṣé ò ní kò ní kówó rẹ̀ padà? Àbí lọ́fẹ̀ẹ́ ló ṣe, àbó fẹ́ ṣe nítorí ìtọ́lọ́hún? Ìyẹn là ń sọ pé ẹjẹ́ á dá nǹkan wa padà sí eléyìí tó yẹ pé a ní máa náwó pa fẹ́ dìbò tó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó bá ṣe leader nígbà ìkẹ́ bàbá wa Ìkẹ́nẹ́dẹ leader, ṣé wá campaign ní kíní kò ń fẹ́ ṣèbí Rẹ́mọ ńbẹ̀ náà ni bàbá ti wọlé, wọ́n ti dọmọ ilé aṣòfin, ó ti tán. Ẹ̀ ń bá jẹ́ leader party nìkan, òun ni yóò mọ, òun yóò di leader. A ní ká dá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn padà, ká dá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn padà síbi tó yẹ kó ṣe rí. Òun la fi ń sọ pé ká ṣe gbogbo níta gbogbo la fẹ́, òun ni òbí náà ló máa bá wa fẹ́. A sì rí pé track record ẹ̀, tó bá ti sọ báyìí, bẹ́ẹ̀ náà ni ó ṣe sọ, bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Òun la fi ní ẹjẹ́ fún náà láàyè. Tí a bá tó bá tó bá tí tá a bá fẹ́ ṣe tó bá lọ dáadáa, ẹ Yorùbá náà ni ó jẹ́ gbádùn rẹ̀ ju gbogbo àwọn yòókù lọ. VAT, 70% of VAT nílẹ̀ Nàìjíríà lónìí, ilẹ̀ Yorùbá ni. Òun là ti rí i níbi tí wọ́n ti ń rí owó tó yàtọ̀ sí tepo, òun ni gbogbo ojú ọ̀nà tá à ń pè ní border àti ports. Border wo wọ́n ti ń pa owó lókè ọ̀yà? Border wo wọ́n ti ń pa owó ní ìlà oòrùn? Àwọn border wa yìí, Sẹ̀mẹ̀, Ìdíròkò, bí owó wà nù. Àwọn port wa, Àpápá, Róró, Tincan, wọ́n tún ti gbé mi kalẹ̀ ní Lẹ́kí nìsín, àtún ní mẹ́ta kan náà ní ìsinsìn, ibi owó ti ń jáde nù. So gbogbo dáǹsọ náà ni pé kílẹ̀ Yorùbá ó lè ní ìlọsíwájú jù bẹ́ẹ̀ lọ tá a bá gba Regionalism, tá a gba gbogbo nǹkan tá a fẹ́ gbà. Ọmọkùnrin yìí sì lóun ready láti ṣe é. N táwa fi sọ pé ibi tá à ń lọ rèé, a ronú tiwa. Tí n bá fẹ́ ronú tèmi, èmi náà, èmi ló kàn, èmi ní mọ̀ gbé kárí ní màá máa pa àwọn ìtàn ayé àtàwọn tó mọ ìtàn rẹ̀, tèmi náà fi rí ipò ńlá kan, tèmi náà mọ tí mo jẹ gàba, màá rí ọgán nílé kí ọ, torí ọyẹ ẹnu ọkọ mi àti gbogbo bó ṣe dúdú òtẹ̀ níjẹ́ rí ọ, màá tiẹ̀ ti yó. Ṣé ìyẹn ni mo fẹ́ wá jẹ? Ìyẹn ni màá fi lọ jábọ̀ fún bàbá tó bí mi, àlùfáà ni màá fi jábọ̀ fún bàbá Awólọ́wọ̀, màá fi jábọ̀ fún bàbá Ajásin, ni màá fi jábọ̀ fún bàbá Adésànyà, ni màá fi jábọ̀ fún bàbá Adébánjọ. N táwa ń sọ nìyẹn. Bí ó bá yé yín, ó kù sí yín lọ́wọ́.
Lórí ọ̀rọ̀ owó orí yìí, wọ́n ṣe òfin owó orí tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wòye lé lórí. Kí ni ìwòye yín lórí ọ̀rọ̀ owó orí tuntun yìí? Lọ síbi tẹ́ fẹ́.
Àwa ti yẹ ìwé yẹn wò dáadáa. Ìgbà kan ó yé wa, tínú wa sì dùn sí. Ó yé wa o, torí àwọn kan wọn kì í san owó orí, kò sì dáa. Ṣùgbọ́n tí a bá fẹ́ san owó orí, nínú owó tí n bá ti pa ní kẹ́ ẹ ti fún mi ní àǹfààní láti sọ pé owó orí tèmi rèé. But when you are taxing my liability, kì í ṣe owó orí mọ́ o, ìyànjẹ nìyẹn o. Owó pa nìyẹn o. Àti wá ń rí àwọn ohun tó fẹ́ jọ owó pa nínú ọ̀rọ̀ owó orí yẹn. Àwọn tó dá wà ń bẹ̀ pé ọ̀dà ẹ bá fẹ́ lẹ́ẹ̀fẹ́ gbé ẹrù kan nísìn láti Ìbàdàn lọ sókè Ọ̀yà, gbogbo hackney permit, gbogbo ẹ̀, gbogbo ntẹ́ máa state kọ̀ọ̀kan bẹ́ẹ̀ délé, àwọn ọlọ́pàá ó gbà tiwọn, road safety ó gbà tiwọn, májámájá ó gbà tiẹ̀, kìnní kan ó gbà tiẹ̀, kìnní kan. Àmọ́ ṣèyí mọ́, ẹ bá ti gba ẹyọ kan national ráì, kò sẹ́ni tó máa dá yín dúró tẹ́ dé Maiduguri yọ̀ǹda. Bí ẹnìkan ò bá tó ẹnìkan gbà tí ò bá ju báyìí lọ, ẹ má yọ owó orí àrí. Ṣùgbọ́n kí ẹni tówó kan bá wà àkáǹtì kan, ó wá jẹ́ pé ẹ tí ẹ mọ ikún tó pa, ẹ mẹyẹ tó ṣú, oye báyìí ni ẹ gbọ́dọ̀ máa san. Ìyẹn jẹ nìyẹn. Tàbí kẹ́ ẹ ní pé bí ọmọ mi bá tó wà nílùú èbó, tó bá fowó ránṣẹ́ sí mi ní ìlú èbó tó ti ń ṣiṣẹ́, ó ti san owó orí o, ó wá fi owó ránṣẹ́ sí èmi bàbá rẹ̀ at my retirement age, kí n ra máa fi jẹun wẹ́rẹ́wẹ́rẹ́, kẹ́lẹ́ tó fẹ́ yọnú ẹ̀, ìyẹn jẹ ni o. Eléyìí tó wá tá a tún wá rí pé wá burú jù ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ti wá ń jáde pé ọ̀tọ̀ ni tí ìwé tí wọ́n fi ránṣẹ́ sí àwọn amòfin, ọ̀tọ̀ ni tí àwọn amòfin láwọn ti ọwọ́ bọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n fẹ́ wá gbé jáde tàbí tó ti gbé jáde pé ìwé òfin lórí ọ̀rọ̀ owó orí rèé. Gómìnà Ṣèyí Mákindé náà sọ àti ẹ̀mí lè gangan gan tí ń jẹ́ ìwé òun gangan gan ní ìsìn, àbùkù ńlá gbáà ni. A jẹ́ pé tá a bá sọ pé ọmọ kì í pọmọ jayé, ẹ ti pa eléyìí, ẹ ti sín.
Gbàgede Ìmọ̀ TV.